أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Gbogbo àwa tí a bá ti ń wọlé, ẹ dákun, máa share program yìí. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwa tí a bá ń jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, tá a dúdú ọmọ ọkọ̀, tá a yẹ ọmọ àlè, bí a bá rẹ́ nìkan nú àwọn brothers wa tí wọ́n ń ṣe program, tí wọ́n ń ṣe live lórí pé Ògbómọ̀ṣọ́, lórí Ògbómọ̀ṣọ́, lórí kẹ́nìkan mọ́ rí ká ọba Ghandi fín, bí àyè bá ya pé kí lórúkọ ẹ̀, kò yẹ ká mọ̀ lè máa share program àwọn tó bá ti jọmọ Ògbómọ̀ṣọ́. Kò yẹ ká sì máa bẹ̀ wá pé ẹ share rẹ̀, share rẹ̀. Ojúṣe gbogbo wa ni. Bí àwa kan bá ń fojú sí kámẹ́rà, tá à ń fojú sí kámẹ́rà, táwọn gbogbo ẹ̀yà náà ya a lè sọ sí ẹ̀yin tá a lè àwa ẹ̀yin tí ẹ̀ lè fojú sí kámẹ́rà, ẹ̀yin ká máa rí bí pé ẹ̀yin lẹ́ńjìn wa. Bí ẹ wá dé àwọn platform kọ̀ọ̀kan, ẹ máa wá rí àwọn tí fídíò tí ṣe, àwọn fídíò tí wọ́n fi ń bú ọba lẹ́tùmọ̀ wá ṣíà, àwọn fídíò tí wọ́n fi ń bú kábíyèsí, tí wọ́n fi ń yẹ̀yẹ́ kábíyèsí ọba Ṣọ̀ún lẹ́mọ̀ á tún mọ̀ ṣíà. Ẹ mọ̀ ṣíà nípa pé ẹgbẹ́ wọn lẹ́gbẹ́já wí, kí ni tí wà pẹ̀lú tí lẹ́gbẹ́já fẹ́ wí. Àwọn èyí tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa kí kábíyèsí, ẹnìkan gbọ́dọ̀ búburú wọn fín, Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ bàjẹ́, ẹ ní ṣíà rẹ̀. Ẹ sì máa bẹ̀ yín pé ẹ dákun, ẹ ṣíà rẹ̀, ṣíà rẹ̀, ṣíà rẹ̀, ẹ má ṣíà rẹ̀. Gbogbo tí kò wá bá ṣe níwájú, tó bá ṣe náà ni ó gbẹ òun náà ni òun náà. Gbogbo tí kò wá bá ṣe lórí ìlú ẹ̀, Ọlọ́run ó san lẹ́san rẹ̀. Èyí ò lórí ẹ̀. Àwọn tí bá jẹ́ tiwa, ẹ ṣíà rẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá rí pọ́ kàn yín, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kàn yín, bàbá ṣe Nurudeen Abubakar àfisọ́ ọlọ́wọ́rọ̀ àmọ́ ọlọ́mọṣẹ́ járe yín pẹ́. Ẹ̀sùn bàbá kò ní rẹ̀ yín fa bàbá, gbogbo owó yín náà là ń rí, gbogbo ẹ̀ là ń rí. Bàbá ṣe Abubakar kò ní rẹ̀ yín, Ọlọ́wọ́ sẹ́yìn lẹ́sẹ̀ olóore. Ògbómọ̀ṣọ́ ó gbé gbogbo wa yẹ́nyẹ́. Mo kí Ọlọ́run, mo sì kí àná Muhammad, bàbá wa, bàbá wa ọlọ́lá wọ lóríire, bàbá wa His Imperial Majesty ọba Ghandi Afọlábí Ọláoyè Ìlúfẹ́mi lóyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí. Ọlọ́run jẹ́ mi ọba ogun, Ọlọ́run jẹ́ àrí ọba pẹ́, kò ní bàjẹ́ fún ọba wa láéláé. Wala la ilaha illallah wala Muhammad ọ̀dọ̀ Ọlọ́run, wọlá ìfẹ́, wọlá ìfẹ́ tí bàbá ọba Ghandi ní sí Ìsìlámù, wọlá inú kan tó fi ń bá gbogbo Ògbómọ̀ṣọ́, tó fi ń bá wa lò yányán, bàbá ọba Ghandi ò ní ṣubú láéláé. Ẹni bá ní kí wọ́n ṣubú ní ó ṣubú, ẹni bá ní wọ́n tẹ́ ní ó tẹ́, ẹni bá ní kí wọ́n jábọ́ ló máa jábọ́. Kì í ṣèpè lẹ́tà tó kọ ló gbé sí wọn. Àṣàṣì àwọn ọ̀tá kò ní ọba Ghandi. Gbogbo àwa tá a jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ yányán, táyì sí ọmọ àlè, táyì sí àdàlúdàpọ̀, tí à ń dúró, tá à ń tara pé Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Good morning Latif Akorede, kò ní bàjẹ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, kò ní bàjẹ́. Gbogbo wa pátá, Lukman Adéwálé, kò ní bàjẹ́. Ẹ ṣeun. Ẹ ṣá, ẹ bá mi share program yẹn sí gbogbo àwọn group. Ẹni bá mọ̀ pé ọ̀rọ̀ bàbá sọ̀hún káwọn la, ẹ jẹ́ kó share program yìí. Ẹ má mọ̀ share program àwọn tí ń bú ọba mọ́. Ẹ mọ̀ lẹ́yìn nífẹ̀ẹ́ kábíyèsí, ẹ mọ̀ parọ́ pé ẹnìkan bú kábíyèsí o. Ẹ mọ̀ share program wọn, ẹ̀yin lẹ́ ń jẹ́ kó go viral. Ètò ẹ̀kẹ́ ẹ share kó go viral nípa tó bá ń ṣe dáadáa, ẹ̀ ní share rẹ̀. Ọba lọ pín ìwé fún gbogbo àwọn school, ṣe é share rẹ̀? Àwọn ọmọ ní platform láti rí ẹ inú group mi láti rí tẹ́ ń pè tá a dálẹ̀ fún kátá ní àfin jíjà lù. Ọba ń lọ káàkiri káàkiri káàkiri. Àwọn tí wọ́n ń ṣe medical, àwọn tó ṣe medical, wọ́n ń bẹ́ ń bẹ̀ lánàá ní nínú palace ẹ, tí wọ́n ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fáwọn èèyàn nípa àlera tí kábíyèsí gbélẹ̀. Ṣe é ṣí àrẹ̀ bàbá adé mọ̀ṣọ́ àwọn mọ̀dásí.
Mi ò pẹ́ ti gbé sàmàlẹ́kùn.
Mo ń ṣe program lọ́wọ́ ni, màá pè yín.
Ok, mo ti ní kó máa bá yín dáná ṣáṣẹ wá lé.
Ok, ọ̀yá, mo wà nílé, ẹ ṣeun.
Ẹ ó máa gbé wá láìpẹ́.
Àwọn tí wọ́n ń bú ọba lẹ́gbọ̀n wá ṣíà program wọn, bẹ́ẹ̀ tí ń ṣíà rẹ̀ yẹn, ẹ̀ ń jógó viral náà nu, ẹ̀ ń mú ọba yín, ọba wa, ẹ̀ ń yẹ̀yẹ́ ẹ̀ ni. Ìwọ tó ń ṣíà program tó ti bú ọba, òun yẹ̀yẹ́ ọba náà ni. Àwọn ṣẹ́ tó bá ṣe, ẹ̀ lè ṣíà yún mọ́. Àwọn dáadáa tó bá ṣe, ẹ̀ ṣíà rẹ̀ kò ní lọ. Ẹ bá wo àwọn platform àwọn tí wọ́n ń jẹ́ Àwọn tí wọ́n ń jẹ́ àwọn tí wọ́n ń gbé balárugẹ yìí, tẹ́ bá wo program wọn, ẹ lè má rí bí 100 share, ẹ lè má rí 50 share. Tẹ́ bá gbọ́ kàbí sára kan o, ó bu kinú, ẹ mọ̀ wá share rẹ̀ nípa pé ẹ wá gbọ́, ẹ wá gbọ́ kí ni. Sálẹ̀kùn, mo ń bọ̀ sà, mo wà program ni, mo ń bọ̀ sà, mo ń bọ̀, mo wà program lọ́wọ́, máa pè yín sà. Ẹ wá jẹ́ wọ́n máa wo àwa tí à ń sọ̀rọ̀ bí aláìníṣẹ́. Ẹ̀ ń jẹ́ ká máa wo àwa tá a sọ̀rọ̀ nípa kábíyèsí bí aláìníṣẹ́, aláìníkanṣe. Níta gba kọlu àmọ́jẹ́ ìgbélé àmọ́jẹ́ kí wọ́n sọ. Hello. Salaam alaikum.
Ìsọ̀lá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, àkójúmọ́.
Ẹ̀rọ. Prógrámù yín kan lórí Facebook ni. Ẹ jẹ́ ká fún kóráyè rè nà. Mo sọ ẹ fún peace ní ààyè kóráyè rè nílùú yín.
Kí lẹ fẹ́ sọ sà?
Bíbẹ nǹkan tá a sọ náà la fẹ́ sọ yìí.
Mo ń gbọ́ yín.
Kẹ́ ẹ jẹ́ ká fún ìtẹ̀síwájú láàyè. Kábíyèsí ń ṣiṣẹ́. Aspect tán wá ṣe nìyẹn, wọ́n ti promise 25 development. Oníkálukú ló ní special place tó ní láti work. Ọmọ náà ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn mùsùlùmí ìlú ẹ̀. Blogger yìí gangan ni problem ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin blogger yìí.
Lọ́nà wo?
Orúkọ mi tàn, orúkọ mi tàn, orúkọ mi tàn. Bá ṣe tàn kọ́ nìyẹn. Láti ọ̀rọ̀ Oríyọmí ṣe tàn nìyí tẹ̀yìn ń gbé káàkiri yìí. Ẹ́
Lọ́nà wo? Ẹ kàn ń dọ̀rọ̀ lẹ̀, lọ́nà wo la fi ń bàlú jẹ́? Ẹ bá a sọ lọ́nà wo?
Ẹ ń bàlú jẹ́ ni níbi tẹ́ ẹ Support ẹnìkan fẹ́ nìkan kalẹ̀.
Lọ́nà wo?
Ṣé gbogbo yín bẹ́ẹ̀ ṣe tó yìí ẹ̀ lè pe kábíyèsí kẹ́ pé tọ́lá kẹ́ pa wọn parí ẹ̀.
Lọ́nà wo? Ọmọ ìlú wo lẹ̀yin náà? Ọmọ ìlú wo lẹ̀yin? Ọmọ ìlú wo lẹ̀yin sà? Ọmọ ìlú wo ni yín?
Ṣé ẹ̀yin?
Ọmọ ìlú wo lẹ̀yin? Ọmọ ìlú wo lẹ̀yin?
That's all.
Ọmọ ìlú wo lẹ̀yin?
Mi ń sọ ọmọ Ògbómọ̀ṣọ́.
Ẹ kú bẹ́ẹ̀, ẹ nìkan ṣe ẹ mọ tẹ́ ń sọ. Ìlú bàbá tí yín tẹ́ tí ẹ lẹ́ ìlú bàbá tọ̀dọ̀ tí yín, ṣé wọ́n lè máa bú ọba ìlú yín kẹ́ fún máa wé ìmáàmù kẹgbà? Ẹni ìmáàmù ń ṣiṣẹ́ ara wọn dáhùn wíre o. Àwọn tí wọ́n ń dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ju tí wọ́n ń bàjẹ́, àwọn ọmọ àlè ní kí sọmọ Ògbómọ̀ṣọ́. Èyí ní sìn yẹn sọ̀rọ̀ ní ẹ̀yin blọ́gà lẹ́ ń bàlú jẹ́. Àwọn blọ́gà tá à ń sọ̀rọ̀ nípa pé má bu ọba mọ́là ń bàlú jẹ́. Ìlú bàbá tí yín tí èsì Ògbómọ̀ṣọ́, ìlú bàbá tọ̀dọ̀ tí yín tọ́jú ìlú bàbá tí yín tí wọ́n fojú ọba Ghandi rí yẹn, wọ́n lè fojú ọba ìlú yín rí bẹ́ẹ̀. Bàbá pè mí tó bá èmi mọ́kọ́ tí ń lè gbé, tó bá ti pè mí wá ti sọ̀rọ̀ tí ọ̀dà ń fún létí tí ọ̀dà tí ó bí ọnú. Ní àárọ̀ yìí ó yẹ kémi ti jáde, ṣùgbọ́n àìtara pé ẹdúró ná, mo wá rí kíní yẹn wọ́n ń lọ viral tí Kàbísára ń gbé ọ̀rọ̀ ọba jáde káàkiri. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olówó, tí wọ́n ń dùn mí jù ni pé ẹ̀yin tẹ́ jẹ́ olówó mọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn tẹ́ níláárí, tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ ọba, ẹ nífẹ̀ẹ́ ọba, ọ̀tá ọlọ́pọ̀ nu gbogbo yín, ojú ayé kó wa yín ṣe. Èmi ò pé àyàfi ẹ nífẹ̀ẹ́ kábíyèsí ọba Ghandi, ojú ayé lẹ̀ ń ṣe. À ń gbọ́ yín o.
Bloggers ṣe ẹ̀yin lẹ ń dá problem kalẹ̀ lÓgbómọ̀ṣọ́, mo tó tún sọ.
Ọmọ olúwo lẹ́yìn? Ìlú wo ló kọ? Ọmọ olúwo ni
O nídìí láti mọ̀lú mi.
Ọmọ olúwo ni yín?
Ọ̀rọ̀ lèmi bá yín sọ.
Ìlú yín ò ṣe proud nu.
Bó ṣe tó yìí pẹ̀lú èjì ẹ.
Ìlú yín ò ṣe proud Gbọ́n bẹ́ẹ̀, ìlú yín ò ṣe proud. Ìlú yín ò ṣe fi yangàn. Ẹ mọ bàlú onílùú jẹ́, ẹ mọ dá sí ọ̀rọ̀ onílùú bí ẹ ṣe lè dá sí ọ̀rọ̀ ìlú bàbá yín. Omi inú yín, ìlú bàbá rẹ̀ tí wọ́n ti bí wọn mọ́, wọn ò mọ́ ìlú bàbá rẹ̀ tí wọ́n ti bí wọn mọ́. Wọn ò lé nǹkan kò lè ṣẹlẹ̀ nínú ìlú wọn kí wọ́n rántí bàbá rẹ̀ gan tó bí lọ́mọ. Ẹ gbọ́, nǹkan ò ní ṣẹlẹ̀ nílùú bàbá rẹ̀ sẹ́ kí wọ́n rántí ẹni bàbá tó bí òun gangan lọ́mọ káwá ní ìlú onílùú. Ẹ̀yin ń pè é sìn ẹni ẹ̀ àwọn bloggers ni wọ́n ń bàlú jẹ́ lọ́nà wo? Ẹ wo, ẹ bá mọ Àkànbí Kùdùsù yìí rí, Ẹ bá ń gbáwò rẹ̀ ń blocking. Máa pọ́ orí àwọn tó ní ẹ, orí àwọn tó ní ẹ fẹ́ burú. Ẹlòmíì ò gba ìpinnu yín láàárọ̀ yìí. Gbogbo yín tó lórí ibú yín tẹ̀ ń fi ráwà ní, tẹ̀ ń fi ìsìlámù, tẹ̀ fi ń bojú tọ́ pé omi inú yín alágbàkú ọ̀dàlú ni yín, ẹ̀yin náà lẹ́ ń dá wàhálà lẹ̀. Tí a bá wo àwọn tí wọ́n ń dá s'Ògbómọ̀ṣọ́ yìí, out of 100%, 70% wọ́n sọ Ògbómọ̀ṣọ́ tí ẹ̀ ń dákún ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí. Nígbà tí wọ́n bá jáde nísìnyí, tẹ̀yìn ń pariwo pé àwọn kan ní wọ́n ń ba ìlú jẹ́, àwọn kan ní wọ́n ń ba ìlú jẹ́, kí ló dé tẹ́ mọ̀ gbé kábíyèsí àti àfàtọ́ lẹ́sẹ̀gbẹ̀ ara wọn? Bó ni wọ́n ti jọra wọn? Ẹ̀gún wàá gún ẹnìkan, ẹ̀gún ògùn ọmọ sẹ́lẹ́sẹ̀, ẹ mọ̀ yọ lẹ́sẹ̀ ọ̀gá. Bí wọ́n ti ń ṣerú ẹ̀, wọ́n gbé fídíò jáde wípé ẹ ìmáàmù o, àfàtọ́lẹ́à o, mọ́tò rẹ̀ ẹnìkan gbá mọ́tò àfàtọ́lẹ́à, ọba mọ́tò rẹ̀ jẹ́. Àfàtọ́lẹ́à wa gba owó mi lọ́wọ́ ẹni yẹn. Kí ló fi kan ọba? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àfàtọ́lẹ́à tọ́lọ́ ní kẹ́ ẹ nílà kẹ́ ẹ lọ́pọlọ. Èyí tí mò ń sọ yìí, ẹgẹ́ èyí tí mò ń sọ yìí, ẹ jẹ́ àjọ gbé wò. Ẹ jẹ́ á fi àbòsí sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ fẹ́ inú, ẹ fi ọ̀rọ̀ fẹ́ inú, ẹ fi kalẹ̀. Ẹ fi hatred pé ẹnìkan lè sọpọ́ọ̀tì, ẹnìkan lè sọpọ́ọ̀tì, ẹ kọ́ fi ẹ kalẹ̀ ná. Ẹ gbọ́, ẹ fi yẹn kalẹ̀ ná. Ṣé n tí ó ṣẹlẹ̀ yẹn sọ́kàn kábíyèsí? Wọ́n sọ ohun tí ọ̀dà kí n fọ́ lé pẹ̀lú.
Alaikum.
Aleykum salaam, ta ló ń sọ̀rọ̀?
Lakim ló ń sọ látògbómọ̀ṣọ́.
Kí lẹ pé?
Lakim ló ń sọ látògbómọ̀ṣọ́.
Naam, à ń gbọ́ yín sà.
Irú ẹni tó pè tó ní kan. Blọ́dà tàbí sanra kò rí wọn bá sọ̀rọ̀.
Wọ́n lè bá wọn sọ̀rọ̀ olórí bú ní gbogbo wọn. Wọn ní bákàbí sara sọ̀rọ̀. Àwa náà máa bú.
Àwọn eléyìí wọn ti mọ̀ pé wọ́n rán sí prógámù yìí wá sọ̀rọ̀ ni. Wọ́n sí prógámù tí wọ́n ń ṣe lọ́wọ́ ni.
Wọ́n rán wọn ní àmọ́.
Ẹni padà yẹ̀yẹ́ wọn nú ayé náà ni pẹ̀lú ògbó ọlọ́.
Inshallah, Ọlọ́run yẹ̀yẹ́ gbogbo wọn yẹ́yẹ́.
Pẹ̀lú ògbó lọ́dọ̀ ọ̀nà.
Ọlọ́run yẹ̀yẹ́ gbogbo wọn. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ blọ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ ń kọ́mẹ́ǹtì sọnù, tẹ́ ẹ̀yin tó pè wọlé nísìn. Orí prógráàmù tí Kàbíyèsí tí wọ́n ti tó ti ń gbé fọ́tò ọ́díò kábíyèsí tí ń yẹ̀yẹ́ kábíyèsí sọ̀hún, ẹ̀ ní sọ̀rọ̀ sábẹ́ rẹ̀. Ẹ ní sọ̀rọ̀ sí abẹ́ rẹ̀. Ẹ ní àwọn ẹni yẹn, ẹ ní fà wọ́n lẹ́sẹ̀ pé tẹ́ ń wí náà da. Nígbà táwọn bá ń wí tiwọn lọ́wọ́, táwọn bá wá jáde tá à ń sọpọ́tì ọba ìlú wa, ìlú wa wà ní adákẹ́. Ẹni bá ní ń dákẹ́ lọ́wọ́ dá lákẹ́. Kó o tó pè tó bá ní ń dákẹ́, Ọlọ́run dá ọ lákẹ́. Tó bá ní ẹ táwọn ṣe yí ọ̀dà, Ọlọ́run bá ṣe ọ̀tọ̀dọ̀ tiẹ̀ náà jẹ́. Èpè lẹ́ nídìí. Èpè ní ọ̀pọ̀nu yín lẹ́ nídìí. Hello. Bí ẹ ti ń porúkọ yín?
Àkànbí ní sọ̀rọ̀.
Láti bo?
Láti Èjìgbò.
Láti Èjìgbò. À ń gbọ́ yín.
Ẹni sà.
Ok.
Bí sanra òdodo ọ̀rọ̀ ní kàbí sanra sọ̀rọ̀ kì í ṣe ẹ̀yin lẹ́ ń dàlú wù.
Lọ́nà wo?
Ẹ̀yin lẹ́ ń dàlú wù wàláhì. Ẹgbọ́n pé wàláhì.
Ok, lọ́nà wo?
Tí ẹ̀tọ́ ìlú ẹ̀ ń da gbogbo ẹ̀wù náà ni.
Lọ́nà wo àfa àmọ́ sọ́sọ́ lọ́nà wo la fi ń dàlú? Lọ́nà wo? Kò yín fẹ́ waste time. Lọ́nà wo la fi ń dàlú rú? Ọ̀tán question.
Gbọ́ ẹ máa ẹ farabalẹ̀, ẹ má pariwo, ẹ gbé bó lẹ sí láàgùn lórí prógámù. Ẹ ń dàlú, ẹ ń sọ kátikàti, à ń bá yín sọ òdodo ọ̀rọ̀ ẹ ní pé kíní kan.
Mò ń gbọ́. Lọ́tolú bàbá rẹ, ló bàbá rẹ náà da Èjìgbò ọ̀dà lọ́tolú bàbá rẹ kó ń bẹ̀. Tọ́ fẹ́ pè mí, ìlú bàbá tiẹ̀ Èjìgbò lọ kọ́kọ́ tó náà mọ́tò ìlú bàbá wa fi wálẹ̀.
Tá a bá ń lagolo lu bàbá wa, ẹjẹ́ á lagolo lu bàbá wa, lu bàbá wa ni. Ẹgẹ́t, èmi ò gbà kọ́ọ̀lù ẹ wọlé. Tí n bá ti wá ní pé ó sọ̀rọ̀ tí ò mú ọpọlọ lọ́wọ́, ń sọ fún ọ pé ọmọ àlè ní ọ̀nà orí ọ̀tọ́rọ̀ ń bí. Ẹgẹ́t, ń jà kó yẹ pé ẹnu yín ò ṣe kíni kò tó ọ̀rọ̀ níbí. Tẹ́ ẹ bá yẹ alábòsí, ṣé nísìn ṣé mo ti bú ìmọ̀mù tọ́lá nísìn báyìí nísìn? Ṣé mo bú àfa tọ́lá ẹ̀yìn eléri bú alágbàkọ wèrè yìí? Á fún yín lépè. Ọlọ́run gan fún àwọn èrè kan lépè nu Kùránì. Kí ló fà pè fún àbílàbí tábà tí ẹ̀dá àbílàbí kí ló fẹ́ pè? Wáyé lónú kọ́ kí nìyún? Ẹ́ á mọ̀ fún ẹ̀yìn kan lépè, ẹ̀yin tí a sì pé ẹ bá ń ṣe ọ̀rọ̀ ìfẹ́ nú. Wọ́n ń fa ọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀gẹ́t, wọ́n ní ọ̀rọ̀ ìmáàmù. Ẹ máa wo ẹnìkan gbá mọ́tò ìmáàmù àfàtọ́líà, ọgbà mọ́tò àfàtọ́líà, ẹ wá ń lọ fi wé ọ̀rọ̀ kábíyèsí, ó sì wá jọra wọn. Ṣé kábíyèsí òun ló sọ̀rọ̀ àfàtọ́líà, ó gbọ́ àfàtọ́líà ni?
Kí ló mú yín dẹ́bi gé náà sí pé ẹ̀kọ́ yẹ kẹ́ ẹ ṣe pé.
Ìlú bàbá ẹni kọ́ lọ tún ṣe àfáà yìí, ọmọ àlè ni kó sì dànù. Ìlú bàbá ẹni kọ́ lọ tún ṣe. Ẹ̀yin ọmọ Èjìgbò, ọmọ Ìwó, tẹ́ pé ìlú bàbá yín ẹ rí tún ṣe. Abọ́bí nísìn Àbú àti ìbú àfàtọ́lẹ̀, ẹ máa wù àwọn alágbàkọ wèrè yìí o. Àwọn tí wọ́n ń wí náà, most of wọn ni wọ́n kó kúrò nílùú wọn, wọ́n kó wá sí Ògbómọ̀ṣọ́ àti wọn máa bà Ògbómọ̀ṣọ́ jẹ́. Ọlọ́run ọba yìí jẹ́, yọ bà lu bàbá tí náà jẹ́. Ẹ̀yin ọmọ ìlú ó lù ú tẹ́ ẹ wá ń ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́, Ọlọ́run ọba yìí jẹ́, yọ bà lu yín jẹ́, yọ bọ́ bà lu yín jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n ń pariwo sọ̀rọ̀ torí pé ohùn mi tẹ́lẹ̀ kọ́ jákè ni, a ti lo ohùn yẹn púpọ̀. Sọgbọ́. Wọ́n bà mọ́tò àfàtọ́lé ajẹ́, àfàtọ́lé agbó mọ́tò míì. Ìfẹ́ èmi ọ̀rọ̀ yẹn kò kàn mí, ń dá sí ẹ lẹ́rìí kí n dá sọ̀rọ̀ yẹn because kò kàn wá, kò kàn èmi torí mi ò mọ̀ ń pa rẹ̀. Ṣùgbọ́n kí ni ọ̀rọ̀ àfàtọ́lé àṣẹ kan ọ̀rọ̀ kábíyèsí? Ẹni sùúrù, wọ́n ìtẹ́ ń gbé kábíyèsí Ṣọ̀ún sí àgbẹ̀ àfàtọ́lé agbónú, wọn ti jọra wọn, bó wọn ti ṣe déédéé láyé stẹ́wì kò ṣe déédéé ra wọn rárá. Ẹ má gbèsè ra wọn rárá, ẹni tí wọ́n bí mi nínú nìyẹn. Ẹ lè rí gan kí n wà sóòlò kí wọ́n á gbé fọ́tò àfàtọ́lé àti ìmáàmù sẹ́gbẹ̀ẹ́ àti kábíyèsí Ṣọ̀ún sẹ́gbẹ̀ẹ́ ara wọn mọ́, kò pọ́sibù mọ́. Èpè ìrọ̀ yín gbà ni Ọlọ́run náà sàṣẹ pé fẹ́yìn nǹkan nu, ẹ̀yìn nǹkan ń bẹ lọ́run fún lépè. Ẹ̀yin alábòsí, ẹ̀yin alábòsí, Ọlọ́run gan fún yín lépè, àmọ́ fún yín lépè nítorí pé alábòsí ni yín. Mo tan prógámù nísìn, mi ò tí ì bú àfa àtọ́lé rárá, nǹkan gan ìyìn tí ì sọ̀rọ̀ àfa àtọ́lé. Ẹ̀dẹ̀ wá ń bí ẹ̀ ń pè, ẹ̀ ń ṣépè, ẹ̀ ń ṣe gíní, ẹ̀ ń ṣe, ẹ̀ ń sọ̀rọ̀ dáadáa, ẹ̀ ń sọ tí ọ̀dà. Kí ni ọ̀rọ̀ ẹ̀ ṣe kan? Kí ló ṣe kàn yín? Màá tún gbé ìwọ sọ̀rọ̀ kí n fún ọ lépè, mi ò ṣe problem.
Kàmá lókun.
Aleykum salam.
Ohun ń ṣe àgàn o.
Ẹ kí ló wá kàn yín bẹ́ẹ̀?
Ẹ ti kó lórí prógámù àbí?
Mo wà lórí prógámù, ń gbọ́ yín.
Ìmọ̀ máa kún ìgbélé ni.
Naam.
Ẹ kú sẹ́ o, ẹ máa bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wa lépè àwọn olórí burúkú. Mo gbádùn prógámù yín.
Àpọ̀nlá. Ẹ ṣe, a wà lórí prógámù, a wà lórí prógámù. Ẹ bá wa ṣíà prógámù yẹn, ẹ má bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ ṣeun.
Mo ti sáré.
Àwa ìmọ̀ wá sí mi Bello, ẹ bá bínú jàre. Àwọn eléré bú ẹ̀ máa kọ́ pé ẹ gbọ́ mo ní kí lọ́kàn yín bẹ́ẹ̀ lóhùn mi di a iṣẹ́ òun là ń ṣe ni.
Inú mi dùn.
Iṣẹ́ òun là ń ṣe ni, kò ní bàjẹ́ sà, ẹ ṣeun. Àbá àtọ́lé àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọn ẹsẹ̀ gbé ara wọn o. Kéèké kọ́ máa fi jọmọ lọ. Ẹ̀yin tẹ́ wá jẹ́ Ògbómọ̀ṣọ́, ẹ ti wá rí i pé gbogbo àwọn tí ń sọ̀pọ́ọ̀tì àfa àtọ́lé 100%, 80% wọn sọmọ Ògbómọ̀ṣọ́. Mo ti gba kọ́ọ̀lù kínní, ọ̀kan lọ́mọ Èjìgbò lòun, kọ́ọ̀lù kejì ọlọ́mọ Ìwó lòun. Ẹni pé àwọn ará àta ni. Ojú ti ẹ̀yin olówó Ògbómọ̀ṣọ́, Ó burú fún yín tẹ́ ń rí àwọn tí ń yẹ̀yẹ́ kábíyèsí tẹ́ ń lè ṣe kankan sí. Kábíyèsí lẹ expect kí wọ́n jáde síta kí wọ́n wá sọ pé ẹni kí nìkan bú mi o, ojú tì yín gan o. Hello.
Àbá àlékún.
Aleykum salam.
Bájà rẹ̀, ẹ wo ẹkú sẹ́, ẹ mọ́ dà wọn lóhùn. Èpè ní èpè ní èpè ní ìran wọn ń gbà gẹ́gẹ́ sí ìran wọn ò sì ní rí ni pẹ̀lú òkú Ọlọ́run. Gbogbo àgbà lóun mọ̀ yọ wá lẹ́nu wọn ní gbérí. Kọbalẹ̀ mọ́ wọ́n kí àwà pẹ̀lú yín, àwà pẹ̀lú yín.
Ọlọ́run ní gbogbo wa lẹ, ẹ ṣeun, ẹ ṣeun gan. Ọlọ́run ní fọwọ́ lẹ ṣeun.
Òótọ́ ọ̀rọ̀ táwọn sọ iná láàmú gbé dání gẹ́gẹ́ sí.
Inshallah,
Ọlọ́run gangan la láàrọ̀ bàtà yìí ló ń fẹ́ fi gbà arọ rẹ̀, ó ti gbà á sálẹ̀ wá wá damage control sí. Ti jóná sí gbogbo wọn. Wọ́n àlè bàbá àwà pẹ̀lú yín, Ọlọ́run mọ ọkùnrin pa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé gan. Yes sir.
Hello. Torí èmi ni wọ́n mọ̀ pé kò mọ́ àwí ikú wì tọ́wọ́ láti fẹ́ sọ̀rọ̀ dédé ń tó sọ àti dédé pé tó lè forí ara ẹ̀ gbà ní kò sọ ọ̀gbọ́. Mo ń bọ̀ wá. Mo ń bọ̀ wá. Hello. Ṣe rí nítorí mọ̀ ní pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn l'Ógbómọ̀ṣọ́ tẹ́ tá a pera wa ní ẹ tọ́ba làṣẹ ẹ àbí ẹ kínní kan ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Èmi àwa ò, èmi ò bú ẹnìkan. Ní ìjọ tí àfa àtọ́lẹ́à sọ̀rọ̀ kan pé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder, kí lẹ sọ sí? Ká ní ẹnìkan ló sọ sí àfa àtọ́lẹ́à, sẹ́mọ̀ pé wọ́n ti gbé ẹni yẹn? Níta sì mọ̀ nípa ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ fẹ́ náwó yín lórí láti fi dojú ìjà kọ àwọn tí ń dojú ìjà kọ kábíyèsí. Tábà tí wàá sọ̀rọ̀ kan, gbogbo yẹn wà ẹ máa fọmú fò, ẹ máa fọmú fò, ẹ máa fọmú fò. Nọ́mbà ilé ìkọlẹ̀ ń pè sá o, 09037953997. Èmi náà ni mò ń gbé, ẹ sọ̀rọ̀ ni o. Mr. Ọláríwájú mọ́ ẹnì kejì, ẹ sọ̀rọ̀ ni o, mò ń gbé o.
Àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Fà.
À ń gbọ́ yín sà.
Pé bí a pé wọ́n gbá mọ́tò ìmáàmù o. Wọ́n ti ń ṣiṣẹ́ ìfìyẹ́ tí ìmáàmù ń gbé. Ṣiṣẹ́ sọ bí pákó lóore tí ó di mọ́tò ìmáàmù. Gba òun fẹ́.
Ok.
Ó tó wá di pé wọ́n ń kìíní ìta wọ́n lè tẹ̀lé fún.
Tẹ́tí ẹ̀ rí ọ̀rọ̀ pé wọ́n ìmáàmù wọn tó wọ́n bàjẹ́ kò kan èmi. Àmọ́ báwo ló ṣe fẹ́ kan ọ̀rọ̀ kábíyèsí? Kí ni ọ̀rọ̀ mọ̀mú ṣe ti kábíyèsí? Ọ̀rọ̀ mọ́tò àfàtọ́lé bàjẹ́, àfàtọ́lé agbowó ẹ̀, ọ̀nà ló ti kan kábíyèsí, ọ̀nà ló gbà kan kábíyèsí tẹ́ fi wọ́n ń gbé ọ̀rọ̀ kábíyèsí káàkiri. Hello. Aleykum salam. À ń gbọ́ yín sà. Naam. Naam.
Ètò.
Ètò ní sà, à ń gbọ́ yín sà.
Yóò dàrú.
Àmín, àmín.
Ẹ kúṣẹ́.
Yes sà.
Ọlọ́run tó fún yín ní àjàṣẹ́gunjà.
Àmín, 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 àmín.
Murtala Ọlágbẹ́dù ló ń sọ̀rọ̀ látògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọmọkùnrin náà là ń bá yẹn lọ.
Ẹ ṣeun sà.
Tẹ̀lé yẹn mọ̀ ń so.
Ẹ ṣeun.
Méjì ó rẹ̀ yìí.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Bá náà fọ̀rọ̀ mú yẹn pé gbogbo ẹ ti júwe ara yín náà níjó ní fún wọn náà pé tọ̀ àbúrò mi ń jẹ́ báyìí, ẹ̀gbọ́n mi ń jẹ́ báyìí, ilé wa ń jẹ́ báyìí náà tó bá níbẹ̀ ló ń fẹ́ tibẹ̀ mú yín náà. Díẹ̀ káàtó bọ́lọ̀ ti tẹ fíríà náà yóò wá tẹ̀ wọ́n rí.
Àmín, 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 àmín.
Fíríà náà lágbára fún ní àṣẹ òun náà ló sì tún gbà ló sì tún tẹ̀ rí Ọlọ́run tẹ̀ wọ́n rí ni.
Àmín, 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 àmín.
Ìyẹn ń so ńlẹ̀ bàbá, àdúrà tèmi fẹ́ ṣe mo ti ṣeun.
Ẹ ṣeun.
Ọlọ́run wọlá rí àpèrè tí bàbá kábíyèsí wà. Nígbà tó bá ń gbọ̀wọ́ kọ́wọ́ nù sẹ̀mí ayé yín lórí pétọ̀ olóró alápánsápá orí òótọ́ tẹ́ wà, Ọlọ́run tẹ̀ wọ́n rí.
Àmín, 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 àmín.
Ọlọ́ọ̀ni ọlá ànábì lọ́dọ̀ ọlọ́ọ̀ni ọlọ́láwọ́lá wàlákùrátà ilá bìlá ẹlẹ́yẹsìn ẹ̀ ń sọ bàbá.
Jazakallahu khairan.
Tẹ̀lé yìí.
Bẹ́ẹ̀ nǹkan bá ti ń ṣépè, àwọn nǹkan máa ṣàdúà. Tí a bá wá ti wá wù èpè dídé ìpè tẹ̀ ń ṣe fún wa náà ni ó máa jẹ́ tiyín. Wọn ó sì máa gbà lórí wọn tó gbé orí òdodo la wà. Mo play fídíò kan ní ìjọ tí àfa àtọ́líà tí wọ́n ní Ògbómọ̀ṣọ́ lórí gunpowder. Kí lẹ rí sọ sí i? Èyí tẹ̀ ń pera yín ní ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ pera yín ní ẹ̀ha tẹ̀láṣẹ ọba. Wọ́n wá nísìnyí ẹnìkan wá, wọ́n wá sọ̀rọ̀ nípa pé ẹnìkan ọba mọ́tò ìmáàmù jẹ́, ẹ wá tún fi ń ba ọba, ẹ fi ń ba ọba jẹ́, kí ló kan ọba ń bẹ̀? Hello. Hello. Ẹni tó nọ́mbà yìí, ẹ check nọ́mbà yín dáadáa sábì sọ̀rọ̀ yín. Hello, hello. À ń gbọ́ yín sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Àpò ètò.
Ètò níbi lẹ́sìn pè wá sà.
Ògbómọ̀ṣọ́ ni o.
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ ni o.
Adéwọlé láti Ògbómọ̀ṣọ́, ẹ ṣeun.
Lukman Aláwálé ni.
Aláwálé láti Ògbómọ̀ṣọ́, ẹ ṣeun. À ń gbọ́ yín. Ẹ bá wá ṣe pápá.
Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Àmín, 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 àmín.
Lọ́n.
Àmín, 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 àmín.
Ọlọ́run ọláfà. Yọ̀wọ̀ ọláfà yín.
Àmín, àmín, àmín.
Yọ̀wọ̀ ọlá tó fi yín.
Àmín, àmín.
Ọ̀pá àwọn ọ̀tá ọ̀ka yín.
Àmín, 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 àmín.
Ọlọ́run Ọlọ́run.
Àmín, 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 àmín.
Tí mo kàn fẹ́ gbà ní mọ̀ràn mi ni lórí àwọn tí wọ́n ń pè ní láti Ìwó.
Ìjìgbò.
Ẹ má dára yín láàmú lórí wọn, àwọn ọmọ ẹ̀yìn Múfúwò ni.
Ok, Mufta.
Dára yín láàmú lórí wọn, àwọn ni. Pọ̀ wọn àṣà ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ wà nù payroll ní sálárì, àwa ní ẹ̀tọ́ dájú sálárì, àwọn náà fẹ́ wá payroll tí wọ́n máa fún wọn ní sálárì tí wọ́n máa gbà lọ́wọ́ bàbá olówó wọn ní. Inú ọ̀pọ̀lọpọ̀ wọn mọ ẹ̀wé ìdìbò yẹn tí wọ́n bá sì fi Ìwó Èjìgbò ẹ̀ mọ̀wùlẹ̀ dára yín láàmú, àwọn ọmọ ẹ̀yìn mú fún wo ni kẹ̀kẹ́ tí wọ́n fẹ́ sọ. Ẹ̀mọ́jà àmúlẹ̀ máa ń gbé èèyàn máa fún yín ní ẹ̀dùn kẹ́mọ́jọ máa distract àti ẹ̀ ń ṣe. Tàbí tí wọ́n bá san sọ̀rọ̀ ẹ̀ lè rí kí wọ́n jáde kí wọ́n sọ pé ń tọ́ sọ̀rọ̀ kódà kó gbé ọba ṣépè báyìí. Dà. Ẹ bí àáfà àwọn náà múfú wò ó. Ẹ ti rẹ̀ tẹ́ ọ̀dà. Wọ́n sọ wọ́n mọ̀ pé ẹ̀sìn làwọn ń ṣe ni.
Tọ́já sí pé Ìsìláàmù gẹ́gẹ́ tẹ́ gbé lọ́wọ́ gẹ́gẹ́ ọ́ takò. Kí wọ́n lọ ka ìtàn ànábì dáadáa, bóòlù ànábì ti bá àwọn ọ̀rìn kèfèrí, àwọn aṣáájú kèfèrí ìgbà náà ṣe, bóòlù ti bá wọn rí lé. Sẹ́ǹgẹ̀tì ni.
À ń gbọ́ yín.
Ànábì a fẹ́ ránṣẹ́ sí àwọn ọba àwọn Yẹ̀wúdí ìgbà náà, wọ́n rìsẹ́ẹ̀tì wọn, lẹ́tà ní ọ̀pọ̀lọ bá wọn. Àwọn eléyìí, ẹ má jẹ́ wọn dára yín láàmú. Tẹ́ bá ti pè wọ́n, tẹ́ bá ti láti bá ti ní Ìwó dára yín láàmú.
Ẹ ṣeun gan sà. À gbọ́ yín sà, ẹ ṣeun gan sà.
Ẹ má jẹ́ wọn dára yín láàmú. Àwọn ọmọ ẹ̀yìn mú fún Ìwó ni ẹ bá ti ní ìwé ìdìbò yẹn, ọ̀rọ̀ kò ní ní nìkan fẹ́ sọ. Ẹ má dára yín láàmú. Àkún bẹ́ẹ̀ lù ní àmọ̀dé tí ń lọ. Ọlọ́ọ̀ni tí àwa ń gbádùn àwa pẹ̀lú.
Ẹ ṣeun.
Wọlé sọ̀rọ̀ làákàyè rárá rárá. Tó bá Ìwó, wọn ò lè sọ̀rọ̀ tọ́lọ́pọ̀. Àwọn kan bẹ́ẹ̀nù wọn o. Wọ́n tẹ́ bá tí àti bá ti ń la gírígè pè láàkọ́ pé ẹ̀yin lẹ́ ń da ilẹ̀ ń darú. Gbé ọ̀rọ̀ nípa pẹ̀bí sanra pé n tí wọ́n náà ń ṣe yìí dá sí lóòlù. Tó a di pé nǹkan bá wá já ìpẹ́tọ̀ n tí kàbí sanra ń ṣe yí ọ̀dà ìgbà wà máa sọ pé ẹ̀ ń ṣe tí ọ̀dà ṣé Ìsìlámù nu. Nù. Ojú dẹ́ni la yúmínú àdúkùn àtà yòóhé balẹ̀ àhíhí má yòóhé bolè náà kùsì. Kí ni a ní pé lólùgbàgbọ́ òdodo, a ní pé lólùgbàgbọ́ òdodo, àyàfìgbà tẹ́ ẹ bá ìwú tẹ́ ẹ fẹ́ fọmọlà kejì tẹ́ ẹ fẹ́ fúnra ara yín. Kí wọ́n tàbùkù àáfàá yín, tàbùkù àáfàá àwọn Ìsìlámù kan. So ẹ fẹ́ kí wọ́n rí àáfàá yín sí, ẹ rí àáfàá àwọn kan fín. Sọ pé ẹ má bú bàbá, ẹ má bú Ọlọ́run yín, torí tẹ́ bá bú Ọlọ́run, ó bú Ọlọ́run yín. Ọlọ́run yín, tẹ́ bá bú Ọlọ́run yín, lè bú Ọlọ́run yín. Ìsìlámù wa lélẹ́yìn o.
Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ kó báyìí, ẹ fara balẹ̀, ẹ má gbogbo àwọn wìrì lè tí wọ́n ń pè wọn, àwọn ọmọ ẹ̀yìn mọ́ fún mi.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ má bú bàbá ara yín. Àbí bó bá ti lè bú lọ́rọ̀ ká bú bàbá níbẹ̀ ni. Tí bá ti bú bàbá ẹnìkan, yóò bú bàbá yín. Tí bá ti bú bàbá yín, ẹ̀yin lẹ bú bàbá ara yín. Kọ́lá ní gbogbo àwọn ilé ìtẹ́ bá ti pè, kódà kọ́ máa wí láwà ní kó ga bàtú báyìí, kì í ṣe mùsùlùmí. Ẹ kú ètò, Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Ẹ ṣeun.
Ẹlòmíì láyé.
Ẹ afa kan nísìnyí, Shitu Rasaki, ó ní all this program, united program you are doing is for money. Ìgbà bá bẹ ní sanwó fún mi. Ìtawà ń ṣe yìí, àwa ń ṣe àìsọmọ àlè ní. Gbogbo àwọn tí àfa àtọ́lẹ́à, gbogbo àwọn tẹ́yìn tẹ́yìn, gbogbo àwọn tí ń sọpọ́ọ̀tì kí wọ́n á búra pé àṣẹ pé àwọn ń gbowó. Bàbá ẹni fún mi lówó. Ẹ ló jàre. Hello.
Ẹ̀sán ìwọ̀n.
Wa alaikum salaam wa rahmatullah.
Ẹ̀ àpá àròsọ bí.
Bá a pẹ̀lú mi sà.
Tí ọ̀rọ̀ tí ẹ̀ ń bọ́ọ̀sì méjì sí.
Mi ń gbọ́.
Náà ọ̀rọ̀ tẹ́ ń sọ láàárọ̀ yìí.
Ẹ
Ẹ̀ ṣe rí i. Èmi ìfẹ́ ká máa ṣàbòsí.
Ọ̀rọ̀ tí mò ń sọ, ẹni bẹ́ẹ̀ bá gbọ́ tí mo ní ọ̀rọ̀ àfa àtọ́lé abamọ́tò jẹ́sẹ̀ wá kàn án kábíyèsí. Kí ló fa wàhálà ń bí yín tí gbogbo yín? Kí ni Kí ló fa wàhálà?
Ẹ máa gbọ́. Tèmi gbọ́ ń tóbi tó ẹ lè fi sọ pé bí ọ̀rọ̀ wọ́n ní tá a bá ta á sì tọ gbogbo ọ̀rọ̀, ọ̀rọ̀ ó dẹrun onídìí pẹ̀lú mi.
Mo ń gbọ́ ẹjọ́ sí tó yẹ lómi tó fẹ́ pò wọlé, ẹ ṣe pápá pàdé àkùn. Mo ń gbọ́ yín.
Tí kò ní gbé ibi tí receipt ti jáde, Tí receipt tí wọ́n send, tí wọ́n gbé receipt ṣẹlẹ̀ sí orí ẹ̀rọ ayélujára.
Ok.
I'm not object. Mo rí pé ṣáà èmi parọ́ fún yẹn o. Mo rí pé ẹ̀sìn nínú ẹni tó gbé receipt jáde, èmi ò ní parọ́ fún yín. Lóyìn dáadáa.
Kò kàn mí náà.
Tí yín ẹ mọ́ kẹ́ tó sọ̀rọ̀ nípa mi, ẹ máa ń fi ìlà yé gbé ọ̀rọ̀ receipt yìí jáde sí nǹkan méjì and objective fún wọn láti fi tàbùkù mọ́mù, láti fi jẹpẹrẹ wọn. Sọ kí ni sáré kíní kan bẹ tí àwọn èèyàn tá táwọn èèyàn tá a kíyèsí tẹ́lẹ̀, wọ́n kọ apology, wọn kọ apology. Bẹ́ẹ̀ ṣe wà yìí, mo lè sọ ọ̀tọ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ máa fi tí màmú ń gbé tẹ́lẹ̀ ni. Kò sẹ́ni tó mọ ibi tí màmú ń gbé tẹ́lẹ̀ tí wọ́n ti post receipt yìí, tí wọ́n ti já mọ̀ pé àwọn tí ń ṣiṣẹ́ iléeṣẹ́ hòtẹ́ẹ̀lì kan nǹkan kan, àwọn ní wà jẹ́ òrìjì wàgbọ̀n pé wọ́n ṣe kọlù sí inú ọgbà wọn. Lọ́pọ̀lọpọ̀ ti mọ ibi tí wọ́n ń gbé, ibi tí wọ́n ń gbé yẹn ó wà àti rí èèyàn ńlá kan location ibi tí wọ́n ń gbé fún gbogbo ayé. Àwọn tí wọ́n post nìyẹn, wọ́n wọ nǹkan tó objective fún wọn láti tarnish image wọn.
Ṣe rí ẹni tí ó bá ń bá prógámù yìí bọ̀ láti bá tí mo ti bẹ̀rẹ̀. Àkọ́kọ́, ọ̀rọ̀ rìsíptì kò ṣe rìsíptì, kò kàn mí, kò kàn mí. Ẹ wọ́n bá bọ́tọ̀ mọ́mọ́tò mọ́mọ́ jẹ́, kò kàn mí. Hello.
Hello.
À ń gbọ́ yín láti bẹ̀rẹ̀ tí ń pè wá.
Salaam alaikum.
Aleykum salaam, bí tí ń pè.
Hello.
À ń gbọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè wá.
Ààrẹ láti ìlú Ìlọrin láti pè é, Ọlọ́run níjọba yẹ fún yín.
Àmín sà.
Ìlọrin.
À ń gbọ́ yín sà, á sì lọrin sà, à ń gbọ́ yín sà.
Ìyàdúrà wọn gbà.
Àmín, àmín, àmín.
Ẹni tó pè yín tán nísìnyí. Ṣé wọ́n fẹ́ blackmail ọ̀rọ̀ ìmáàmù tó ń sọ, ìmáàmù tí wọ́n ń support? Ó yẹ kó rí nìyẹn, tí wọ́n bá mọ tí wọ́n sọ kó bẹ̀ kó ẹ̀kan dákẹ́.
Àbí.
Wọ́n lórí mímbàrí tóun náà bá sọ gbogbo àwọn àṣẹ tóun náà máa ń sọ ńkọ́, gbogbo ọ̀rọ̀ tóun náà máa ń sọ tí ò dá ńkọ́.
Àbí o à. Àwọn
Ọ̀rọ̀ tóun náà máa ń kọ́ tó máa ń sọ̀rọ̀ tó máa ń ba àwọn àkàn jẹ́.
Àwọn èèyàn ń ṣàbòsí.
Roro nugo kinní kan oyin nugo ọbẹ̀ da kinní kan mọ́ kinní kan lórí, kò sẹ́ni tí òun ti ń ṣẹlẹ̀ pẹ̀lú kinní yẹn náà. Ẹ wá ń ṣàbòsí, ẹ wá lẹ́yìn ń parọ́. Gbogbo yín kẹ́rì, gbogbo àwọn tí mẹ́lógún sọ yẹn tẹ́ ń gbọ́. Gbogbo àwọn tí mẹ́lógún sọ yẹn. Nínú wọn tó bá wù ẹ tètè padà, ẹ mọ́ padà. Ní ọ̀pọ̀ yín láàlẹ́ kó lù, ọ̀pọ̀ yín tẹ́ sọmọ gbọ́n sọ, gbogbo yín láàlẹ́ kó lù. Torí yóò lọ.
Ṣáàlà.
Èyí gbogbo yín láàlẹ́ kó lù, gbogbo ẹ̀yọ́ máa lè ẹ̀ máa dáadáa tẹ́ kí lọ́kàn bàbá sọ̀hún.
Kí lọ́kàn sọ̀hún nípa ọ̀rọ̀ mọ́tò?
Kí lọ́kàn sọ̀hún?
Kí lọ́kàn sọ̀hún náà? Ah, àwọn èèyàn wa.
Kí ló dé lọ́kàn wọn?
Ah, God.
Wọ́n fa nǹkan rẹ jẹ́. Ṣé bí ànábì ṣe kọ́ wa nu?
Sallallahu alaihi wasallam.
Wọ́n tẹ̀sí ba nǹkan rẹ jẹ́. Ní iye kan, ìwọ lẹ́nìkan tí ìwọ ní ẹni tí ọ̀bọ̀ wọ̀ sí. Sanwó, ọ̀rọ̀ àjà wọn gbowó wọn wọ báwo rajà wọ́n mọ̀ sí ẹ̀ náà. Ẹ jẹ́ káwọn ẹ̀ṣẹ́ rí ẹni tí ọba pè, tí ọba máa sọ̀rọ̀ tí ò yẹ kí tó bá fẹ́ sòótọ́ sòótọ́, tí wọ́n sọ ẹ já kó lórí fóònù fún wa. Àwa ń gbádùn yín, Ọlọ́run sì ní àmú yín.
Àmín, ẹ ṣeun sà. Jazakallahu khairan.
Fìlà.
Ẹ ṣeun, ẹ ṣeun, thank you, ẹ ṣe gan sà.
Fìlà kéde kan nípa yín ẹ̀dẹ́lẹ̀ mi ni.
Àti ẹni lẹ́ni kí sọ̀rọ̀ sìgá, mo wá sọ̀rọ̀ tó serious ni. Next time wọ́n wọlé pẹ̀lú ògo Ọlọ́run, á pín fìlà, á sì pín akáǹkà láìpẹ́. Inshallah. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn fún aláǹdàbí.
Ẹ ṣeun gan. Láti ìlú Ìlọrin, ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àwa ti mọ̀ pé àfàtọ́lé á ti gbé ọba lọ kóòtù.
A dẹ̀ ń dúró de kí àwọn ilé ẹjọ́ kí wọ́n dájọ́. So ọ̀rọ̀ wọn ń ba mọ́tò jẹ́ kó ẹ rí pé lẹ́yìn ìgbà program mi sìn lẹ́yìn kí n wá kí n mọ dáńsí akọ kan mi. Hello.
Hello. Bàbá tó wá láti lọ orin dáńsọ̀ sọkúsọ, orí wọn ò pé o.
Ṣé ẹ rí tèmi kàn fẹ́ sọ, ẹni tó pè láti lọrin ò lẹ́ni kò bú wọn nísìn, ìwọ lórí wọn ò pé. Wáì ẹsìn ṣe rí kíní kan ni pé nǹkan tí mo padà fura mọ̀, tí mo fura mọ̀ ni pé mo sọ̀fà yín tẹ́lẹ̀ ń gbé fún wa tọ̀lé ayé ẹni tó inú yín, ẹni tó bẹ̀rù Ọlọ́run tó nǹkan. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Tó asọ́fí.
Naam.
Abdulrasaq lórúkọ Ògbómọ̀ṣọ́.
Látògbómọ̀ṣọ́, naam.
Síbi question tí ẹ béèrè.
Ok.
Tẹ́rí téèyàn bá fẹ́ sọ̀rọ̀, fẹ́ sọ kí ẹni yẹn kó fèsì mọ fàtàmọ́ mátamọ̀. Irú ẹni tó sọ̀rọ̀ nísìnyí tó lóun gbé lọrin. Àwọn kan wà lé wọn lÓgbómọ̀ṣọ́. Yẹn mélòó ló fẹ́ lé? Ṣé wọ́n síbẹ̀ yẹn jù? Ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí question tẹ́ béèrè.
All right.
Láì ní ṣàbòsí ló yẹ kó rí ní rí bẹ́ẹ̀. Báwo ni mọ́tò jẹ́ àbí pé kinní kan bó ṣe kan kábíyèsí? Kò kan kábíyèsí, kan kábíyèsí. Kò tó fi kan kábíyèsí ni pé ẹni tó ba mọ́tò jẹ́ kò sí sáàfin ló ti ba mọ́tò jẹ́. Ṣé mọ́tò kábíyèsí ló ba mọ́tò jẹ́?
Àbí?
Ọ̀nà tí ò ṣe kan kábíyèsí nìyẹn.
Ok.
Ọ̀nà tó ṣe kan kábíyèsí ni pé ìgbà tẹ́yìn náà ti ń ṣètò yìí ń sìn prógráàmù yìí, follow program yìí dáadáa. Program mi dẹ̀ ni program tó ń pè mí máa ń tẹ̀ ń contribute sí jù nǹkan ọ̀pọ̀lọpọ̀ program mi tẹ́mi máa ń wò lọ́wọ́ àwọn tó láwọn ṣe bloggers yẹn. Wọn kì í rẹ kò ní structure, wọn kì í regulate program wọn. Máa ń fọmọlúàbí ẹ máa regulate program yẹn dáadáa. Tí ó fi kan kábíyèsí ni pé tẹ́ bá rí receipt yẹn, ó bí nǹkan tẹ́ni tó pè sọ, receipt was broadcasted imam pé àwọn gbàrọ̀ ẹni tó ń pè rẹ̀ lórí ẹ̀sìn òkèlè kan, and then ta ló kọ́kọ́ gbé yẹn dé orí social media láàrin mi àti láì ní sábòsí?
Ta ló kọ́kọ́ gbé débẹ̀? Ok, ta ló gbé débẹ̀?
Ta ló kọ́kọ́ gbé dé orí social media?
Ṣé kábíyèsí ló gbé débẹ̀?
Olóríire TV ni.
Ṣé kábíyèsí ló wá ránṣẹ́ ni?
Lórí social media.
Ṣé kábíyèsí ló rán níṣẹ́ ni?
Wo program Olóríire TV lágbà tó ti ń wò.
Ok.
90, sorry, let me say 94% of his program is on Kábíyèsí and Imam issue. 4% of his always on that saga. Project Kábíyèsí, always defend Kábíyèsí, always. So tẹ́ ẹ bá gbé nǹkan bẹ́ẹ̀ yẹn báyìí, expected you to do your ṣe gbé ọ̀rọ̀ yẹn wá sórí social media yẹn. Tẹ́ bá dẹ̀ rí Kábíyèsí tó náà ó mú ọ̀rọ̀ kábíyèsí náà nù. Kábíyèsí àti ẹ̀ ó sì kọ̀ tí mo dárúkọ yìí. Like rivalry blogger, party or different party ní ọjọ́ wa, rivalry bloggers ni wọ́n. Tí bá sọ̀kan nípa imam, Kàbíyèsí náà sọ̀kan nípa ọba wa. So èmi ń sọ̀rọ̀ ọdún tó ṣẹlẹ̀ ní omi sọ bó ti yẹ kó rí. So tẹ bá ń blame Kàbíyèsí pé ó mọ̀rọ̀ kábíyèsí mọ́nu this and that, ẹ̀sìn nǹkan tó kan kábíyèsí ń bẹ̀. Olóríire TV náà ká ní pé nǹkan tó Olóríire TV gbé jáde ó wà justification ó ṣe. Ẹ̀rí ìpínlẹ̀ jáde ń sì tí Olóríire TV sọ pé òun fẹ́ fi tóun aim blackmail mọ́ ẹ̀rí fáwọn èèyàn tó ti kọ apology báyẹn sìn. He did not do his own investigation very well. Kó rí bẹ́ẹ̀ as a blogger tó bá fẹ́ go a long way. Tó fi kan kábíyèsí nìyẹn, Olóríire TV kan kábíyèsí. Ká ní external person ọ̀rí àbẹ́ni tó ṣe lè sísẹ̀ yẹn gan báyìí ló sọ pé kínní everybody máa máa treat tó sọ wípé báyìí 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 mọ́.
Sẹ́rí ẹ̀yìn èèyàn, ẹ má jà wà sentimental, ẹ má jà ṣe àbùsí ọ̀rọ̀ yín ò kan kábíyèsí láti ibi síbẹ̀ yẹn. Ní ìgbà tí olóríire ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mọ́tò yẹn, Ṣé lórí dákọ̀ kábíyèsí Ṣọ̀ún? Ṣé bàbá kábíyèsí Ṣọ̀ún ló ń ro lórí rẹ̀ ń ṣẹ́, àbí èmi yìí náà ṣé Ṣọ̀ún ló ń rán mi níṣẹ́? Àkọ́kọ́ nù. Báwo ni a ṣe máa wá máa tí ìmáàmù mọ̀ ní iṣu tá a máa wá fi ẹ̀sùn rẹ̀ kan ìmọ̀ kábíyèsí? Níta ń sọ nìyẹn náà.
Mọ́ra ọ̀rọ̀ sọ́ọ́bí.
Náà.
Ọlọ́run bá wa ṣe dáadáa.
Àmín.
Bí mo ṣe sọ lọ́lẹ́kan, mo ti pè wọlé lẹ́ẹ̀kan. Lọ̀rọ̀ tí mo fẹ́ sáré sọ̀rọ̀ tí mo fẹ́ fi yànnà náà rọ̀. Ṣé ẹ rí i nígbà míì tẹ̀lé èèyàn téèyàn bá ṣàṣìṣe? Aburú ló ká sọ pé ètò ṣe yí ọ̀dà o. Hello.
À ń gbọ́ yín.
Nínú ká sọ pé ètò ṣe yí ọ̀dà. Mo ti mẹ́sẹ̀gì yín ní WhatsApp ńgbà ní Facebook ńgbà kan ní fídíò kan pa àwọn kan tó dáa ni mo fẹ́ sọ fún gbogbo ayé yìí o, èmi ń parọ́ o. Pé tí wọ́n sọ kó sì mọ̀ ọ́n. Á yóò bá yín lọ́kàn jẹ́. Mo lé lórí ńgbà náà. Wọ́n tí àwọn náà ń ṣe irú iṣẹ́ yín tí wọ́n dúró sí kan gbòǹbì sẹ́yìn gbà tí ẹ̀pínlẹ̀ ti ń dúró lé lórí. Táwọn náà dúró sí irú rẹ̀, àwọn ọ̀gbárù nǹkan tẹ́yìn ṣe o. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sẹ́rí kíní kò yé wa. Àwọn ó ṣe rìsí pọ̀ wá. Kun ló bí kẹ̀lẹ̀bẹ̀, kẹ̀lẹ̀bẹ̀ wọ́n sì ló bí kun ni. Téèyàn bá kí ọ̀pá bọ̀ wò kíní kan. Ẹ jẹ́ tí ń lọ, àwa tá a jẹ́ tìmọ́mù yìí gan àmọ́ tí ń lọ. Ti jáde níbi tó ti jáde. Aim and objective rẹ̀ ò sì dá, kò dá lórí nǹkan méjì láti fi ba ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló kọjá ni. Tí nǹkan wá ṣẹlẹ̀ sí lọ́dọ̀, àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí lọ́dọ̀, kò yí pé nǹkan táwọn ṣe yìí yàtọ̀. As imam, n ò ask for too much, just an apology. Torí pé shift yẹn dáadáa was being paid to company name. Wọ́n san owó fún mi. Company kìí sì ṣe pé bóyá company tẹ san owó fún kò ra nǹkan tí ó bàjẹ́ yẹn, wọn ò rà padà sára nǹkan tẹ́ ẹ bàjẹ́ yẹn. Nìyẹn. Nígbà tí gbogbo yẹn tán tí receipt jáde, tí owó sí yẹn bí mo ṣe wà yìí, tí n bá sẹ́ndì receipt rẹ̀ èèyàn pé ẹ sọ̀rọ̀ lé lórí kò lè mọ̀. Wọ́n sọ yí pé wọ́n ní wọ́n nígbà wọ́n ní lágbájá wọ́n ní wọ́n bà kíní kan rẹ̀ jẹ́, ó gba nǹkan. Ẹni yẹn voluntarily, èmi lè sọ categorically, ló send the receipt yẹn, ló ṣe rẹ̀ dédédé leak out torí personal thing ní receipt ṣe láti orí fún yín. Secondly nìyẹn, ìgbà tí receipt wá jáde, wá wo write up sọ authoritative ní under video tí olórí rétí o lọ́ndà post to post nípa receipt yẹn. Ẹ wá lọ farabalẹ̀ lọ wo comment section rẹ̀, ẹ wo bí ó ṣe ń dáhùn yẹn lóhùn. Make statement kan yẹn, comment dáadáa o. Ní Olóríire TV, ó ní àti ijọ́ tí òun ti máa ń farabalẹ̀ wú ọ̀ day you do manipulation lórí ọ̀rọ̀ tí ìmáàmù sọ yìí pé tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú. Ó wá gbé fọ́tò ìmáàmù wọ́n fọ́tò Fatai Buhari ṣe pé ìmáàmù dakọ̀ rẹ̀. Ó ní àtijọ́ náà lẹ̀rù rẹ̀ ti bù ú nígbà tó lè sọ tó lè jó tọ́ gbàgbọ́ lẹ́nu ẹ̀. Tí ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ nílé yẹn kọ apology ní tí mo fẹ́ fi fún àwọn oní ilé ìtura yẹn apology, èmi ò fẹ́ máa dákọ̀ ilé ìtura yẹn, wọ́n ba ọjà jẹ́ fọlọ́jà gbé òwò kalẹ̀. Àrò bàbá àrò sọ́fì, mo fẹ́ lé kinní kan sí yín láti ìgbà tẹ́ ẹ ti ń jàjà yìí tí ẹnìkan tó mọ ibi tí ìmáàmù ń gbé ẹ̀yin mọ̀.
Hello.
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 Ẹ̀ka ọ̀rọ̀ bí ẹ ti ń pè wá, orúkọ yín sà.
Ètò.
Látògbómọ̀ṣọ́ ni.
All right, sir. Mr. Joseph. Uncle, Uncle Joseph, ẹ rà sir.
Yeah. Arákùnrin kan pè wọlé láìpẹ́.
Okay, sir.
Analyze àwọn issues kan lórí afọ́glass or afọ́glass.
Exactly, sir.
Kàn fẹ́ kí àwọn èèyàn mọ̀. Ohun àkọ́kọ́ tí kábíyèsí afọ́glass mọ́tò, afọ́glass mọ́tò. Èmi ń sọ̀rọ̀ kan pé ṣe rí bọ́ọ̀ kàbí sanra àbí kí lẹ́ ń pè. Èmi mọ àwọn èèyàn tó ń gbọ́ program ẹ̀ gan, orí wọn gan ò pé papọ̀.
Imagine.
Ẹ rí ẹni téèyàn bá jọ wà ní the same level kò ẹ̀ gbọ́ program ẹ̀.
Ẹ tún mọ wá share rẹ̀.
Ọ̀ yìí amúgbó ni.
Ẹ tún mọ wá share sínú group.
Tí ò ríran ni. Ó wá fẹ́ máa fi kábíyèsí, ó fẹ́ máa fi cash out because mo ń lọ fún Facebook, gbogbo program tó bá ṣe, máa rí i pé ó máa gbé picture síbẹ̀ ti kábíyèsí cash out. Ó ń sọ nínà fóònù yẹn sọ̀rọ̀, ó ní TV ti kan kábíyèsí nìyẹn. Kábíyèsí ní í ṣe pẹ̀lú Olóríire TV.
Imagine now. Ah ah.
Àmọ̀tẹ́kùn ó ń ṣiṣẹ́, kò sí nǹkan kan tá Àmọ̀tẹ́kùn bá ṣe, àwọn èèyàn ń lọ sọ yí lágbájá òun àti lágbájá torí pé ń bá lágbájá ṣiṣẹ́ ni wọ́n fi ń ṣe. Ẹ rí béèyàn bá ti ṣe bí tó ń ti ṣe bí gbogbo ọ̀nà bí máa ń wá láti ṣe cover rẹ̀ tí wọ́n ń ṣe is just to distract attention àwọn èèyàn kúrò lórí the main issue nílẹ̀. Ẹnìkan ní ẹnìkan tó pè tẹ́ ẹ rí gbogbo àwọn ọmọ tó bá ń pè, ẹ máa fún wọn láyè kí wọ́n máa sọ sínú wọn ta.
All right, sir. All right, sir.
Wọ́n sọ sínú wọn because from there yọ àwọn tó bá lọ́pọlọ, ẹ̀yin sọ language yẹn, àwọn tó bá lọ́pọlọ, inú ọ̀rọ̀ tó bá sọ làwọn èèyàn ti máa pick pé àwọn èrè lélẹ̀ gbó. Bí ẹ èmi ní kàbísára ni àmọ́ ẹ ti wo calibre irú èèyàn wo ló ń ṣe program. Don't waste my data lórí wèrè àwọn ọmọ wèrè. Mo mọ bí tèmi ń lọ. Wọ́n ní wọn mọ bí tí wọ́n ń lọ táwọn yẹn lèmi máa wá lọ waste credit data mi lórí wọn. Tí wọ́n rí wọ́n rí tí wọ́n wí. Mi gbàgbọ́ ni wípé l'Ógbómọ̀ṣọ́ yìí o, achievement kábíyèsí ló máa shut gbogbo wọn down, ló máa gbé ẹnu gbogbo wọn lọ́wọ́. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀, àwọn èèyàn dẹ̀ ti ń rí. Ẹgbẹ́ mi tó ń rí kọ́ sọ achievement kábíyèsí ni ó pa ẹnu gbogbo wọn mọ́, àtolówó inú wọn àti tálákà inú wọn àti tọ́ọ̀gì inú wọn. Achievement kábíyèsí ẹnu gbogbo wọn mọ́ ètò wọn rí. Wọ́n sọ irú àwa ìkò lè mú ìbá wa náà yìí lọ́wọ́ ní pẹ̀lú ètò yín fún yín lágbára.
Àmì ẹ ṣé gan, sir. Thank you, sir. Hello.
Hello.
Hello. Orúkọ yín bí lẹ ti ń pè wá?
Hello.
Orúkọ yín bí lẹ ti ń pè? À ń gbọ́ yín, sir. Ẹ ṣe pápápá.
Láti Ògbómọ̀ṣọ́ ni.
Orúkọ yín, sir.
Hello.
À ń gbọ́ yín, orúkọ yín. Mo ń gbọ́ yín.
Láti. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ ṣe pápápá, à ń gbọ́ yín, sir.
Ṣé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Mi ò wá mọ̀. Hello.
À ń gbọ́ yín.
Orí mi sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Àní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí báyìí. Ṣé rí, èmi ò wá mọ̀ tí ń ṣe àwọn èèyàn wa pẹ̀lú pé wọ́n ti fi ọba ń ta yín sọ́ba wa sọ ṣé ẹnu nǹkan kékeré tí wọ́n fi lè máa gbé ìmáàmù ni. Wọ́n ń fi region country kan, wọ́n fi ń wé region country tí wọ́n bí báyìí. Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ yìí, èmi mọ̀ yìí pé ọ̀run máa ń dákẹ́ bí ẹni pé òjò ní rọ̀ ń gbà mí. Òṣìkà sì máa ń ṣèkà àṣebí ṣebi ẹ̀dá lè ti gbàgbé pé òjò tó sú yọ̀rọ̀ ń jọ kan. Ẹ̀rí òjò tó sú lókè, by the time tí ó bá rọ̀, ọba dèrú láàrin bíi 2 years. Ẹ wo nǹkan tó ti ṣẹlẹ̀ tí àyípadà tó ti wà. Àwọn tó ti wá ń wà láti Ọdún yìí tá a jọ wà ń lù, tá a ṣe jọ ń gbé, kí ni achievement wọn tá a lè sọ pé a tọ́ka sí pé ọ̀rọ̀ ẹ̀sìn wọn fi máa da ìlú rú? Ṣe rí, ẹja fi gbogbo wọn lẹ̀ fọlọ́n for now. Ṣe rí, tí Ọlọ́run bá lóun dé tán, nígbà tí ẹ̀sìn gbogbo wọn bá dé, àwa gan náà láti wọn bá wọn kànú. So wọn ò ní kú, ṣùgbọ́n ìṣerere tí kábíyèsí ń ṣe yóò sojú gbogbo wọn, agbo wọn náà sì ṣẹlẹ̀. Ọmọ wọn pé tọmọ wọn ò ní jẹ́nu iṣẹ́ tí kábíyèsí bá ṣe, kò ní jẹ́ ń bẹ̀, ọ̀hún ni wọ́n padà wà jẹ́ ńgbà tó bá ta òkú. So ẹ kú ètò, à ń rọ́wọ́ yín o. Tẹ́ bá ti dógbòmọ̀ṣọ́, tẹ́ bá wálé kánífà, á ríra mọ́ dá yín, máa jọ mọ́ra. So ńgbà bá ríra, á jẹ́ ẹ á sọ ọ̀rọ̀ mi fún yín báwọn. Kò sí ọ̀nà. Ẹ kú ètò sà.
Ẹ ṣeun.
Yọ padà pa èyí sẹ́pẹ̀ gan nípa ní sọ́bẹ̀. Hello, salamu alaikum warahmatullah.
Wa alaikum salaam wa barakatuh.
Salamu alaikum warahmatullah.
Orúkọ yín bílẹ̀ tí ń pè wá sà, orúkọ yín bílẹ̀ tí ń pè wá, ṣé pápápá.
Kọ́ mi, mo pè é láti Ògbómọ̀ṣọ́.
Ok.
Tó tónu.
Now.
Ṣe rí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ fẹ́ yàtọ̀ díẹ̀.
Ẹ bá wa ṣe pápápá.
Ó ṣẹlẹ̀ yìí.
Ẹ make it fast.
Sọ pé ọ̀gá ló ń dá ṣẹ́rí kò parọ́ bí yín léèrè kí ni ẹ má jẹ́ ká fi àbòsí ká fi kún.
Mo ń gbọ́ yín sà.
Ṣé rìsíptì jáde? Ìtọ̀ lọ, mo fẹ́ kẹ́ ẹ sòótọ́ ni o. Igun bo ló wà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Rìsíptì pé wọ́n lọ bà mọ́tò ìmáàmù jẹ́, àwọn tó gbé jáde. Jáde.
Mo ń gbọ́ yín.
Ẹ sà.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ, àwọn èèyàn pọ̀ lórí line ni, mo ń gbọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ pápápá ni.
Tó gbé rìsíptì yẹn jáde, rọ́kù tó pọ̀ wà ń bẹ̀.
Ok.
Olóríire TV ó wà ń bẹ̀.
Ok.
P Yusuf ó wà ń bẹ̀.
Ok.
Abdul Bello ó wà ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n lọ bí gbogbo wọn tó ń gbé rìsíptì yẹn, wọ́n lọ bí wọ́n tó mẹ́jọ.
Ok.
Ẹjọ́ nítorí tọ́lọ́, ibo náà belong sí?
Mo ń gbọ́ yín náà.
Ẹ sọ ni pé sẹ́yìn aláyìn bẹ́ẹ̀ ṣe wà yìí. Nígbà tí wọ́n ń gbé prógráàmù yẹn, táwọn gan ṣe prógráàmù lórí ọ̀kìn yẹn, tí wọ́n gbé kinní yẹn jáde, wáyé tẹ́ ẹ̀ ṣe stop wọn pé kan stop gbogbo tó ń ṣẹlẹ̀?
Ṣé mi ni mo rán wọn ṣẹ́ ni?
Gbogbo kinní yìí, ẹ dúró, ẹ gbọ́, ẹ jẹ́ sọ.
Màá ṣe ní kán stop.
Before kó tó di pé kinní yìí ṣẹlẹ̀, kábí àbí sanra, ṣé ó tún post ó post anything lórí ọ̀rọ̀ ọba tí ò dáa?
Ṣé ọba ló wá rán wọn ṣẹ́ tó fún wa ń bú ọba tí mi ń bè lọ yín nìyẹn?
Ẹgbọ́, ẹ lísìn, ọ̀rọ̀ yóò fa ariwo, kọ̀dẹ̀ fa wàhálà.
Ariwo kọ́, ohun mi jẹ́ ká mo nìyẹn.
Iná rẹ̀ ṣe wà yìí, tẹ́rẹ́ yìí náà gangan bó ṣe wà yìí. Wọ́n yẹ program lẹ́ ti ṣe lórí ọ̀rọ̀ ìmáàmù yìí náà. Tó hàn lórí ìsọ̀rọ̀ sí yín pẹ̀lú program tẹ́ ń sọ yìí. Àfá Yunusa ni imam Mọ̀ṣọ́land. So ẹ má fi ọ̀tẹ̀, ẹ má jẹ́ ká fọ́ ọ̀tẹ̀ bọ̀. Ṣé ẹ̀yin bloggers, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìyẹn lè sọ, ẹ̀yin bloggers lẹ́ ń dá problem, most problem lẹ́ ló gbọ́n ṣọ.
Ok.
Tẹ́ ẹ bá ṣe program lórí ọ̀rọ̀ ìmáàmù, kò sẹ́nibọ̀ tí ó ṣe program lórí ọ̀rọ̀ ọba náà.
Ok.
Tí ó ṣe program kẹta, ẹ fi program lórí ọ̀rọ̀ ẹ àwọn méjèèjì, ẹ fà àwọn méjèèjì lẹ̀. Bí wọ́n ti settle ọ̀rọ̀ ọba, báwọn yóò ṣe bá wọn settle ẹ̀ bọ́. Ẹ̀yin bloggers lẹ̀ ń dá problem lẹ̀ tó pọ̀ jù. Tẹ́sán ìmáàmù lẹ́ẹ̀ máa takò. Tí wọ́n bá jáde, àwọn náà takò ọba. So definitely kí nìyẹn ọmọ tún ràn mọ́ra wọn lọ ni, kò dẹ̀ ní kò dá. Ká fún Ògbómọ̀ṣọ́ ní peace, Ògbómọ̀ṣọ́ ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀ ń dá problem lẹ̀ tó pọ̀ jù. Ní ìsìn nígbà tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀ ń ṣe ẹ̀ ń pè ìmáàmù ní àfa. Ṣé àfa náà sọ àfa ní oyè tán jẹ?
Ṣé pásítọ̀ wà ní mọ́mù kì í sáfà?
Àfa ní ebi chief imam ni.
Ẹ kú ń bẹ, àwọn yẹn pọ̀ lórí line. Hello.
Ìmáàmù lẹ́ẹ̀ máa takò.
Hello.
Hello.
Ah, pẹ̀lú táyọ̀ sọ̀rọ̀ sà, orúkọ yín blessing pè wá. À ń gbọ́ yín sà, ẹ bá wa ṣe pápápá.
Ẹ jọ̀ọ́ sà, ètí mi fẹ́ dá sí ní program tẹ́ ń ṣe.
Ok.
Ṣé rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ against ìmáàmù yẹn, kí ṣe pé fẹ́ ọba wọn ni o.
Ok.
Ní gbogbo problem yìí, tẹ́ bá wo àwọn Kejì mẹ́rin dín nǹkan kan gba àwọn gáàsì yẹn, ẹ rí i pé wọ́n ń promote ọba ni wọ́n sọ̀rọ̀ kankan tó gẹ̀ẹ́sì mọ́. Ẹ ló ṣe mo communicate pẹ̀lú yín.
À ń gbọ́ yín sà.
Ẹ mọ níjọ́ tí mo ti fún àròsọ fíyì, tí mo ti fún respect lọ́jọ́ tí wọ́n ṣe program kan ní ìjọ Friday, wọ́n sọ pé tí ọba lọ kú kọ́ lọ kú, tó jáde tí wọ́n gbà yẹn láti correct wọn bí statement yóò dáa kẹ̀sọ́ sí imam. Mo ti wò pé ẹni yìí máa ti ń ṣe. Wọ́n sọ ọ̀kan ni wá wáì tí wàhálà wa pọ̀ lórí ọ̀rọ̀ ọba yìí torítọ́ lọ́n táwa fi ń fi ọba wọlé, tá à ń fi àpèrè sọ̀hún. Àwọn dèdèrè míì náà wọ́n gbé ọba ọmọ fi kọ̀m̀pẹ́à ìmáàmù.
Kò jọra wọn náà.
Jọra wọn. Ìmáàmù gangan àṣẹ́ẹ̀tì pé ọba gbogbo wa ni. Ẹ tíjà bá dẹ̀ dé, ṣé ká sọ níṣò tọrọ fúnra ara wa? Tíjà bá dé, òǹkálùkù ní ọmọ wa tí ó fi dìfẹ́ǹdì ara rẹ̀. Ẹ dákun, ẹ kọ́ṣán tó jẹ́ Muslim nínú wa, Muslim tó jẹ́ bloggers yẹn, àwọn ni wọ́n ń dá wàhálà lẹ̀. Gbogbo àwọn mẹ́rìndín nǹkan kan yẹn, àwọn kan promote ọba ni, wọn ò dá sọ̀rọ̀ ìmáàmù rárá rárá. Olóríire TV, àwọn gbogbo àwọn yẹn tó bá ti wá bú ìmáàmù, bó lẹ ṣe rò pé àwọn ọmọ tó nífẹ̀ẹ́ ìmáàmù náà, àwọn ọmọ yẹn náà ò ní í jáde? Kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n sọ. Ok, for example nsìn, this is voice note ọmọ ọrùn bá tìrì dé nínú ilé ọba náà ni. Ẹ dákun torí tọ́lọ̀, tí agbẹ́ bá ní mítí tẹ̀ bá ń ṣe, ẹjọ́ yé wọn pé anybody tó bá fẹ́ promote ọba o, kó gbé ìmáàmù sẹ́gbẹ́ kan. Tó bá jẹ́ pé ìmáàmù ló fẹ́ face squarely, kó mọ̀ pé pásítọ̀. Ẹ wàá bú ìmáàmù lónìí, ẹ kọrí sí palace lọ́lẹ́ lọ́ máa ṣe fídíò. Ta ni ọgbọ́n yẹn? Ta ni ó rí wọn tí ò ń sọ pé torí éèmù wọn dẹ̀ ni kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa o? Wọ́n fẹ́ àtìfù éèmù ara wọn ni. Ilé débi wọn ń lọ ni, kí n ṣe pé ìfẹ́ ọba wa ni wọ́n ní.
Ẹ ṣé gan sà.
Lọ́rọ̀ ìjọba ọ̀sán ọba jẹ́ o.
Àmì, ẹ ṣé gan sà. Ẹ jẹ́ máa ṣe pápápá. Hello.
Mo kí ẹ kú ètò, Ọlọ́run ní kó bàjẹ́.
Àmì sà.
Kí bàbá tí wọ́n sọ̀rọ̀ ń sìn. Mo kí bàbá tí wọ́n sọ̀rọ̀.
All right.
Títí pẹ̀lú ọ̀rọ̀ wọn ni pé ẹni tí ọba fèsì ọba kó fèsì ọba. Ó ní kàbísà. Kí ló kan ọmọ Abẹ́òkúta pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó fi ń sọ̀rọ̀ báyẹn?
I wonder o.
Síbẹ̀ ọmọ Abẹ́òkúta pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó lọ ń dá sí. Fẹ́lẹ́ ní fún ní àwọn information, wrong information tó fi ń sọ̀rọ̀ sí bàbá sọ̀hún sọ ẹ kó rí bẹ́ẹ̀ ni. Ẹ lọ bàbá tó sọ̀rọ̀ kan sí, ẹ lọ padà sẹ́yìn, ẹ lọ wo orí mímbà mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Gbọ́ tí ọ Yunusa àfa Yunusa ti ń sọ ó wípé ìgò yín kan kékeré kìíní kan kìíní kan. Ẹ lọ wà ìgbà tó wà lórí mímbà rí, ẹ wọ gbọ́ àwọn lágbè ìtàn sọ sí bàbá sọ̀hún náà. L'Ógbómọ̀ṣọ́ o, àwọn náà fẹ́ dàrú. Lágbè ìtàn tó bàbá sọ̀hún tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ náà fi ẹ̀ ń dàrú. It's better pé ó tún gbọ́ ba lọ court sọ ẹ̀ kó rí bẹ́ẹ̀. Bàbá tó sọ̀rọ̀ táǹtì mo ń bá sọ̀rọ̀ o. Ó gbọ́ ba lọ court, kí lọ bá ṣe? Wọ́n lọ gbọ́rọ̀ lọ bá wọn náà. Bàbá lọ sí Amẹ́ríkà, ó lọ pè wọ́n mọ́, wọ́n ti dé ojú ọ̀nà lẹ́kọ̀ọ́, ó pè wọ́n pé kọ́ mọ̀ bọ̀ wálé, wọ́n wá ṣe kí ni? Àwọn ilé làwọn fẹ́ yọ mí. Wọ́n fò padà sínú ilé.
Lọ́yànjú.
Tó wá padà ń pé ìwọ ni tó court tọrọ lọ. Wọ́n sọ nìyẹn. Wo àbá mi Ọlọ́run.
Ẹ ṣé gan sà.
Àbí àwọn.
Àmì. Hello. Hello. Ọ̀sán.
Àwọn àlẹ́kùn.
Aleykum salaam, orúkọ yín bẹ́ẹ̀ tí ń pè wá.
Orúkọ mi ni Imam Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù kílẹ̀ pé?
Imam.
Usman.
Rahman Abdulrahman.
Abdulrahman kí à ń gbọ́ yín sà, wọ́n wà pẹ̀lú ìṣẹ́jú 2 péré, à ń gbọ́ yín sà.
Ẹ kó ètò. Bọ̀ ẹ jọ, ṣé program tí àáfà kan ṣe ni mò ń pè lọ́ba nìyí?
Bẹ́ẹ̀ ni.
Alẹ́kùn.
À ń gbọ́ yín sà, orí program lẹ́wà.
Ètò, orúkọ mi ni Abdulrahman láti Ògbómọ̀ṣọ́.
Mo ti gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà, ìṣẹ́jú 2, mo ń gbọ́ yín.
Tí mo fẹ́ sọ pẹ̀lú prógrámù yìí tẹ́ ń ṣe. Tọ̀lọ̀ ṣe rí ọba ló ní Ògbómọ̀ṣọ́. Ọba ló sì ní gbogbo wa, ọba ló sì nílẹ̀. Ṣẹ́kẹ́tẹ́ mi kàn fẹ́ sọ ní pé ẹjọ́ torí tọ́lọ̀, gbogbo ẹ̀yin bloggers, ọlọ́pọ̀ yín gangan ẹ̀ ń dá a lot of wàhálà lẹ̀. Fi ọba kalẹ̀, máàmù kalẹ̀. Ìgbà tó bá yá, Ọlọ́run á kádàrá, Ọlọ́run ó fi ojú àṣebi, Ọlọ́run ó fi hàn. Ní ìsìn gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfà gangan, ǹjẹ́ ṣé àpò ara yín lẹ̀ ń dùn ní àbẹ́ ẹ̀ ń jà fọba? Ọba rán yín kẹ́ ẹ̀ jà fóun. Sọ yìí, ó ní tálẹ́ǹtì, ó ní ọpọlọ. Ó fèsì dúró kàn wòran. Wọ́n mọ̀ tún mọ̀ lọ. Ẹni tó bá wá láti abroad yóò mọ̀ nǹkan tán pè ní lọ. Ọ̀pọ̀ yín bloggers ní ìsìn sọ̀rọ̀ tẹ́rí àpọ́nlé lára ń fẹ́. Ǹjẹ́ nínú gbogbo yín, ẹ gbàdúrà kọ́ ọmọ yín gòkè, kẹ́ gbàdúrà kẹ́ ọmọ yín gòkè, kẹ́ gbàdúrà kọ́ ọmọ yín jábọ́? Ọlọ́pàá yín àfa ayédèyìn lẹ kọ́ ní pọ́blẹ́mù kalẹ̀. Àlẹ́ yìí kí làwọn fẹ́ jẹ ìmáàmù? Ṣé bọ́pọ̀lọpọ̀ yín pọ̀ sí lẹ́ fún ìmáàmù tọ́lé àti. Ẹ wá dín ní ìsìn, ẹ wá lọ sábọ́ba. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ lè mú ìmáàmù mọ́, ẹ wá lọ sábọ́ba. Ìmáàmù ní ti tiẹ̀, ìmáàmù ní ti tiẹ̀ níbi ká sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ stop àti máa sọ̀rọ̀. Ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ pé ọmọ tọ́lẹ̀ ẹ̀yin gẹ́gẹ́ tẹ̀yìn sí program gẹ́gẹ́, fídíò yín tí èsẹ̀ kan tí èsẹ̀ méjì mo wọ́n bẹ̀rẹ̀ sí ń bá mọ́mù sọ̀rọ̀. Ta ni wọ́n ó bu fáǹsì rẹ̀ tí ò ní sọ̀rọ̀?
Nice one. So fásitì mọ̀mù ní yàbí.
Fáǹsì rẹ̀ tí ò ní sọ̀rọ̀ náà.
Fásitì mọ̀mù ní yàbí.
Wọ́n yín gẹ́gẹ́ lẹ́kọ̀ọ́ sí wàhálà problem kalẹ̀.
Ṣé fáǹsì mọ̀mù ní yín àbí fáǹsì Ọlọ́run?
Kálukú, let everybody face his own problem. Ẹ face ara sí yẹn sí mọ́mù kalẹ̀, ẹ fi kábíyèsí náà kalẹ̀.
Fáǹsì mọ̀mù lẹ́yìn abẹ́ǹtẹ̀ lọ́lọ́run. Mo ti gbọ́ yín sà, mo ti gbọ́ yín.
Gbogbo yín pátápátá, ẹ lọ ṣe sùúrù.
Mo ti gbọ́ yín sà.
Wọ́n má sọ jẹ́ art.
Hello.
Hello, apètò.
Àwa ni ẹ.
Ìjọba jẹ́ o.
Àmín.
Ẹ mo ti ń gbìyànjú àti wọlé látẹ̀ẹ̀kan tí nẹ́tíwọ́ọ̀kì ò fún mi lórí ọ̀fẹ́.
Kọ́ọ̀lù ó pọ̀, ẹ má bínú.
Ni arákùnrin tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan tí ń sọ yí pé ṣé àáfàá ni ìmáàmù ni àbí sífì ìmáàmù ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Ok.
Wá ní mo ní orí ọ̀fẹ́ tí mo jẹ́ ọ̀kan lára àwọn class teacher rẹ̀ lénìí. Tó gí sídìí rẹ̀ débi pé kò bá fàya.
Kí ló dé?
Téèyàn ọba mọ nǹkan, èèyàn máa ń béèrè ni.
Bẹ́ẹ̀ni.
Ní tí ọba dẹ̀ yé èèyàn, àgbà wọn dàgbọ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Àáfàá rẹ̀ tí ń ṣàlàyé nípa rẹ̀ yìí, gbogbo àwọn quality bá fi lè pè ní sífìmọ̀ bùsí lára rẹ̀. Jì tó bá jọ òun là máa fi ń wé òun. Ṣé ẹ tún pè láàfáà rẹ̀ tí ń pè ní sífìmọ̀ mù yìí, ó lè dúró kí ọba wa Ghandi náà dúró. Ó tiẹ̀ wá gbà bóun ṣe ń sọ̀rọ̀ nígboro ẹnu rẹ̀ yẹn. Tó bá ṣe pé bí òun ṣe ń sọ̀rọ̀ yẹn ni bàbá wa Ghandi yìí wùwà ni, kán ọba ti bàjẹ́ tipẹ́tipẹ́. Pé n tí ọ̀jọ̀ra wọn àgbọ̀ ọmọ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ní tí gbogbo òlú fi lóore ọ̀fẹ́ títí di àsìkò tá a wà yìí. Tí nǹkan ọba wa yé èèyàn, èèyàn máa ń béèrè ni, kì í ṣe pé èèyàn máa ń já lọ́rọ̀. Méjì oníjọ́ máa ń dúró tí máa ń lérí síra wọn, ṣe ọ̀nà tó jì síra wọn tó jì síra wọn tó jì bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé gidi tí mi lórí ọ̀fẹ́ tíṣà rẹ̀ tí mo lè kọ̀máǹdì ẹ̀ pé ọ̀yá dọ̀ sí díẹ̀ gidi. Ṣé n tó ń sọ nígboro ẹnu òun yẹn ó ju ẹnu òun lọ sẹ́nu òun tó bàjẹ́? Ọlọ́run ní ìbàjẹ́ o.
Àmín sà.
Ìbànú fún wa, ẹ kú ètò.
Yes sir.